Ẹ tún kú dédé àkókò yìí níbi tẹ́ ti ń wò mí. Mo kí yín ní Benin, mo kí yín ní Côte d'Ivoire, mo kí yín ní Ivory Coast, United States of America, mo kí ẹ̀yin náà. London, mo kí yín. Orílẹ̀-èdè Nàìjíríà gàgà, mo kí ẹ̀yin náà. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Ojúlówó Ọmọ Yorùbá TV with Apẹ́tẹ́ Èdè, ibẹ̀ la wà. Ẹ ṣé tẹ́ ẹ ti ń wò ó, ẹ ṣé tẹ́ ẹ ti ń subscribe. Ṣùgbọ́n Yorùbá bọ̀, wọ́n sọ wípé ọwọ́ aláṣetán báyìí là á dúpẹ́. Ẹ ṣé dáadáa, ẹ bá mi tẹ subscribe. Lẹ́yìn yẹn, kẹ́ watch ẹ. Watch time yẹn náà wúlò, subscription náà wúlò. Kẹ́ni tó gbọ́ sọ fẹ́ni tí ò gbọ́, kékulé ó gbọ́ kó sọ fún toko. Ohun tí mo fẹ́ mú wá lẹ́yìn fídíò eléyìí tẹ́ ẹ máa wò yìí, lẹ́yìn eléyìí, ohun tí màá mú wá, màá lọ sọ̀rọ̀ nípa ìtàn Déjì l'Ákúrẹ́, nílùú Àkúrẹ́, ọba tí wọ́n ń jẹ níbẹ̀, ọba aládé aláyélúwà tó wà ńbẹ̀, HRM tí ó yẹ kó wà lórí ipò. Déjì ni wọ́n máa ń pè wọ́n. Láti ibi tó ti bẹ̀rẹ̀ ní 1500 tó fi wá sí òní, ẹni tí ń bẹ lórí àpèrè báyìí tó jẹ́ ọba ìkẹtàdínláàádọ́ta tó wà ní Déjì tìlú Àkúrẹ́ lásìkò tá a wà yìí. Á sọ bí tán ẹ̀ ṣe bẹ̀rẹ̀, ṣùgbọ́n ẹ má gbàgbé Ojúlówó Ọmọ Yorùbá TV. Ohun tẹ́ ẹ lè ṣe fún wa ni pé kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ watch ẹ like. Tẹ́ ẹ bá sì rí comment tẹ́ ẹ rí pé ó dáa, ẹ sọ. Tọmọ ẹni bá dáa, ó yẹ á wí. Tọmọ ẹni ò bá dáa, ẹ jẹ́ aṣọ náà. Á kó ní lè fi ṣaya ọmọ ẹni ò sì ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Olóyè Adéolú Dámilọ́lá Joseph ló kọ́ mi, Apẹ́tẹ́ Èdè, bá àròyìn gbogbo ewé dayé pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ tún kú àsìkò yìí o.